Ọba tó bá ti pọ̀ òun ò ní cooperate pẹ̀lú yín, ẹ fọ́ lójú, ẹ yà lárọ, ẹ jẹ́ òyà wìrì kọ́ máa sójú kan náà, kọ́ máa sọ kọ́kì bí ẹ ti máa ṣe fún àánú.
Asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Mo fẹ́ sáré ṣàlàyé àwọn point kan nínú àwọn fídíò kan tí mo ṣe, tí mo ń sọ̀rọ̀ nípa pé àwọn oníṣẹ̀ṣe. Àmọ́ tí mo rí tí inú àwọn comment section, àwọn èèyàn pè mí ní àwọn tí wọ́n ní nọ́mbà mi lọ́wọ́ pé, "Ah, Kàbísanra, kí ni tó tún kàn ẹ́ pẹ̀lú ọ̀rọ̀ oníṣẹ̀ṣe?" Àkọ́kọ́, ṣe rí Kàbísanra Media, gbogbo aspect la lè ṣiṣẹ́ nípa ẹ̀, torí pé ní tí Kàbísanra wà fún ni òdodo, kò sí fún irọ́. Tá a bá wá rí nǹkan kan tí ó fẹ́ tàbùkù bá Islam, àbí tá a rí n tó fẹ́ ṣàǹfààní fún wa, ọ̀ranyàn ni kí á gbé jáde lórí Kàbísanra Media. So kì í ṣe pé bóyá a dúró lórí aspect kan, kò jẹ́ bí yẹn ṣiṣẹ́. Ṣé wá rí lórí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe tí mo sọ àkọ́kọ́, mi ìtàbùkù bá oníṣẹ̀ṣe. Tó bá jẹ́ lóòótọ́ lẹ́yìn oníṣẹ̀ṣe lágbára, ìjọ mẹ́jọ tí àwọn àáfà, àwọn bàbá wa tí wọ́n fẹ́ jókòó láti ṣàdúrà fún bàbá wa Dìkìrìlá Adétọ̀nà, ẹ̀yin náà ẹ ní kí àwọn àǹjọ̀nú yín, ẹni kan mẹ́gba dání kan wá na gbogbo wa kúrò níbi tá a bá ti jókòó síbẹ̀. Tẹ́ ẹ̀ bá ti lè ṣe á, jẹ́ sí pé ẹ lágbára. Ta lọ́lọ́run aṣojú Oòduà tẹlifíṣàn, tó bá já sí pé àwọn ọmọ yín òun ni àwọn olùwọ́mú, àwọn olóró gbé tí wọ́n níbi tí wọ́n ti ní wọ́n ń ṣètùtù ọba, ìjẹ́ wàá bẹ lọ́hùn kí wọ́n ṣètùtù ọba mọ́ bí? Torí ẹnìkan ní àbí mo ṣe like Ìmáàmù Ògbómọ̀ṣọ́ tó, ó wá yẹ kó jẹ́wọ́ ló máa sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe. Mi ìtàbùkù bá ìṣẹ̀ṣe, àmọ́ àwọn nǹkan kan ni mo kàn fẹ́ ká kílẹ̀. Inú mi sì dùn, bàbá wa Abdulrasheed tí wọ́n ń jẹ́ Olú of Ìwó, wọ́n ti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìṣẹ̀ṣe yẹn. Ẹ tẹ̀ já gbọ́n tí bàbá wa sọ.
Ọba àti àìsìn ọba ilẹ̀ Yorùbá, ọba ìlú ńkálukú ló ní ẹ̀tọ́ láti gbé àṣà ìlú ẹ̀ ga. Àwọn àṣà yẹn ní bá a ṣe ń wọṣọ, ìta ìlú tá à ń lò, oúnjẹ tá à ń jẹ. Ẹni tí ó sì ní ipò yẹn, ipò ọba, òun ni ìdílé ọba. Àwọn ní a máa jọba. Láyé àtijọ́, ìjà la máa ń jà, torí ayé àtijọ́ kún fún jà. Léléyìí struggle náà ni, ṣùgbọ́n wọ́n ti wá fi constitution sí. Ìyẹn ni pé governor ni ó yàn. Governor kò ní dẹ̀ ṣe, kò ní láti béèrè ẹ̀sìn tó ń sìn, bóyá ó ní ṣe. Ìṣẹ̀ṣe ẹ̀sìn ni, kò í ṣe àṣà, kò í ṣe dandan, kò í ṣe gbogbo Yorùbá ní ìṣẹ̀ṣe cover. Gbogbo Yorùbá kọ́ ni yóò bọ òrìṣà tàbí yóò wà ní ẹgbẹ́ ògbóni, nítorí ń tẹ́ kó sínú ìṣẹ̀ṣe pọ̀. Ògbóni wà ń bẹ, Òṣùgbó wà ń bẹ, gbogbo ń tẹ́ kó sínú ẹ̀ pọ̀. Kò sí. Christianity kọ́ ló ní ipò ọba, Islam kọ́ ló ní ipò ọba, bẹ́ẹ̀ ni ìṣẹ̀ṣe kọ́ ló ní ipò ọba. Ẹ̀sìn kankan ò ní ipò ọba.
Ti gbọ́n tí bàbá wí. Àkọ́kọ́, ṣe rí, à ń da kinní yẹn papọ̀ tí ò lè yẹ kó rí bẹ́ẹ̀. À ń believe wípé oníṣẹ̀ṣe nìkan ni wọ́n ní ọba. Ìyẹn lèmi ń clear pé kì í ṣe oníṣẹ̀ṣe ló ní ọba. Governor ni wọ́n ń yan ọba, pé ẹni tá a fẹ́ kó jẹ ọba rèé o. Governor ló ń gbé ọ̀pá lé wọn lọ́wọ́ gẹ́gẹ́ bí Olúwo ti ṣàlàyé. Kì í ṣe pé bóyá a fi ń tàbùkù bá ìṣẹ̀ṣe. Mo wá ń sọ ń bẹ̀, mo ní ìṣẹ̀ṣe ó da, ẹ ń pariwo ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe, ẹ̀sìn wo gangan ni ìṣẹ̀ṣe? Because tá a bá sọ pé ìṣẹ̀ṣe, wọ́n ní group tó pọ̀. Islam one group ni wá, Christian one group ni. Ìṣẹ̀ṣe ní ẹ̀sìn tó pọ̀. Àwọn ọlọ́bàtálá ń bẹ, àwọn ọlọ́ya ń bẹ, àwọn oníṣàngó ń bẹ, àwọn ológun ń bẹ, àwọn tó ń bèṣù ń bẹ. Wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀, wọ́n pọ̀ lọ jàrá bẹ́ẹ̀ tí ẹ̀sìn wọn ò papọ̀. So ìyẹn làwa ń sọ wípé Kì í oníkálukú mú ẹ̀sìn tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni, a kò dà pọ̀ pẹ̀lú pé ìṣẹ̀ṣe ni. Ẹ wá rí tọ́ bá wá ń sọ̀rọ̀ pé ìṣẹ̀ṣe, ẹ̀yin náà ẹ jẹ́ ká wo fọ́nrán tí bàbá yìí sọ.
Ọba tó bá ti pọ̀ òun ò ní cooperate pẹ̀lú yín, ẹ fọ́ lójú, ẹ yà lárọ, ẹ jẹ́ ó ya wèrè, kọ́ máa sójú kan náà, kọ́ máa sọ kọ́kì bí ẹ ti máa ṣe fún àánú.
Ẹ ọba tí ọba ti mú tí ò bá ti jẹ́ kinní kan kọ́ fọ́ lójú, ṣé ọ̀rọ̀ ṣé ṣẹ̀ṣe nu? Ẹ eégún jó ń ta, ó yẹ bẹ̀rẹ̀ sí ní lọ kó ẹrù ẹlẹ́rù, ẹ bẹ̀rẹ̀ sí ní lọ nà èèyàn, ẹ bẹ̀rẹ̀ sí ní lọ nà àwọn èèyàn. Ṣé ohun tí wọ́n ń pè ní ṣẹ̀ṣe nìyẹn? Àbóríṣiríṣi àwọn nǹkan míì tí ò yẹ ká bá ó dá nínú ọ̀rọ̀ tí bàbá Olúwo sọ. Wọ́n ní ọba kú, wọ́n wá gbọ́ba yẹn wálé, wọ́n sì gé wẹ́lẹ́wẹ́lẹ́ according to the report.
Ọba Fúnṣọ́ Adéolú, wọ́n ń pè ní Chief Eléyìnmí nínú village headmaster. Ẹ lọ wo report nípa ẹ̀. Wọn náà lẹ́yìn ìgbà tó jọba, tó serve ìlú ẹ̀tàn, tó kú tán, wọ́n á gbókùú ẹ̀ wálé láti London, wọ́n gbé fún àwọn afọbajẹ, ò jẹ́ kí family gbà, wọ́n gbà, wọ́n gbé fún àwọn afọbajẹ, wọ́n gé sí wẹ́wẹ́. That's the report.
Tí wọn bá ní fact, wọn ò ní sọ náà. Èmi dẹ̀ sọ, there is a lot of fact tó wà lọ́wọ́ tèmi lórí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe, torí mo súnmọ́ ìṣẹ̀ṣe, mo wà pẹ̀lú ìṣẹ̀ṣe, àwọn ò kọ̀ ṣe ni. I have a lot of friends tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe náà. Kò sí bí gbogbo wa ṣe lè sọ wípé a fẹ́ dára wa láàmú tó kọ́, a lè jẹ, a lè ṣẹ̀sìn kan o, a lè ṣẹ̀sìn kan o. Gbogbo wa bọ́lọ́ ti máa dá wa ló ti dá wa yẹn. Kìrìsìtẹ́nì á máa bẹ, mùsùlùmí á máa bẹ, oníṣẹ̀ṣe á máa bẹ. So tá bá wá ń bára wa jà, ń dára wa láàmú ni. Ìyẹn ò wá torí ẹ̀ ká wá sọ wípé nítorí ẹjọ́ oníṣẹ̀ṣe o, ẹ ọba tó bá ti jẹ ó gbọ́dọ̀ ṣẹ̀ṣẹ̀ ṣe. No, ọba gbọ́dọ̀, ọba nẹ́sìn tiẹ̀ tó ń bá bọ̀. Tẹ bá sì wo àwọn tí wọ́n ń jọba, àwọn tí wọ́n wá láti ìdílé ọba ni. So kì í ṣe pé bóyá wọ́n kọ̀ déédéé múyàn pé ó yá wàá jọba. No, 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 àwọn tí wọ́n wá láti ìdílé ọba ni wọ́n máa ń jọba. Kò dẹ̀ sí ìtò kan pé ẹ̀sìn wo ló ń ṣe ẹ̀yìn. No, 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 no. Ṣé ọmọ ọba ní ẹ̀mọ́ ọmọ oyè lẹ̀, òun ni wọ́n máa ń sọ. So ẹ má jẹ́ á máa dà pọ̀. Tá a bá ṣe ń dà pọ̀, Nàìjíríà ò ní lọ síwájú. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa ìmọ̀ọ́mù gbogbo Ológbòmọ̀ṣọ́ Ṣéwù, ẹgbọ́n wáàsí tí wọ́n sọ.
Gbogbo àwọn èèyàn tá à ń bẹ láyé pátá, ẹ má jẹ́ àríra wa gẹ́gẹ́ bí ọ̀tá. Wọ́n ṣe pé Ọlọ́run fẹ́ ni laja'alakum ummatan wahida, Ọlọ́run ọba ṣe yín níjọ kan. Ẹ fọ̀rọ̀ pé gbogbo ayé ọ̀dẹ̀ lẹ́sìn kan náà, má dára yín láàmú lórí ẹ̀. Fastabiqul khairat. Christian, ẹ ṣe dáadáa sẹ́mi tí mo jẹ́ Muslim, èmi tí mo jẹ́ Muslim kì í ṣe dáadáa sí Christian, oníṣẹ̀ṣe kó ṣe dáadáa sí mi, èmi náà kì í ṣe dáadáa sóníṣẹ̀ṣe.
Wáàsí tí wọ́n ó fẹ́ ṣe déédéé wáàsí tí wọ́n ṣe ní ọ̀dọ̀ bàbá wa gómìnà, ẹ̀gbọ́n náà ẹgbọ́n wáàsí yẹn. So a lè ṣe bá a ti máa bára wa lọ láti bára wa lọ yẹn. Problem tí gbogbo wa wá ní òun ni wípé ṣe rí gbogbo oníṣẹ̀ṣe, torí pé àwọn mùsùlùmí máa ń sọ pé àwọn ẹlẹ́bọ, àwọn ẹlẹ́bọ, àwọn ẹlẹ́bọ. That does not mean pé ká bára wa jà. Ẹ̀ ń ṣẹbọ. So tó bá sọ pé àwọn ẹlẹ́bọ, kò ní túmọ̀ sí nǹkan kan náà. Now Islam ń pe ti èrò sọ́kọ̀ tiẹ̀, Kìrìsìtẹ́nì ń pe èrò sọ́kọ̀ tiẹ̀, oníṣẹ̀ṣe ń pe èrò sọ́kọ̀ tiẹ̀. Ṣó wá yẹ kó fà kíjà dé? So kò yẹ ká bára wa jà. Ìjà tá à ń bára wa jà ni ò tí ì jẹ́ kí Nàìjíríà ó lọ síwájú. Èmi ń ríra mi níbi pé mùsùlùmí ni mí, Kìrìsìtẹ́nì ń ríra wọn pé Kìrìsìtẹ́nì ni wọ́n, oníṣẹ̀ṣe ń ríra wọn pé oníṣẹ̀ṣe ni wọ́n. Kí níyìí ń dá wàhálà sílẹ̀ nínú ìlú? Tí mùsùlùmí bá wà nípò kan sìn, tó bá rí pé Kìrìsìtẹ́nì, kò ní fẹ́ kó wà nínú ipò yẹn. Tó bá jẹ́ oníṣẹ̀ṣe, kò ní fẹ́ kó wà nínú ipò yẹn. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìjọmọ̀ ìyá wa, ẹjẹ́ àfilẹ̀ lọ́tọ̀. Yìí tó ń pè ní ẹ̀sìn wa, ẹjẹ́ ó wà lọ́tọ̀. Kémi ṣẹ̀sìn tèmi, kí wọ́n ṣẹ̀sìn tiẹ̀. So bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ lọ́balọ́ba rí. Tẹ̀fi wá ń dúnkokò pé ẹni tó bá ti lóhùn fẹ́ jọba, tí ò bá ti jọba o, kàn fọ́ lójú, kàn fọ́ lómú. Ọ̀rọ̀ yìí pọ̀ jù lẹ́nu bàbá yìí.
Ọba tó bá ti pọ̀ òun ò ní cooperate pẹ̀lú yín, ẹ fọ́ lójú, ẹ yà lárọ, ẹ jẹ́ ó ya wèrè, kọ́ máa sójú kan náà, kọ́ máa sọ kọ́kì bí ẹ ti máa ṣe fún àánú.
Bàbá àgbàlagbà, ọ̀rọ̀ yìí pọ̀ jù. Jẹ́ ká jọ wò ó báyìí.
All over the world ni wọ́n ń gbọ́ ọ̀rọ̀ yìí, ni wọ́n wo ọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, ṣé wọn ò ní máa sọ pápá àyànnà wọn oníṣẹ̀ṣe? Tẹ́ bá tún wá gbọ́ èyí tí àwọn tí bàbá wa Olúwo sọ pé ọ gbé ọba wálé, ọ sì gé kélekèlé kélekèlé láìsí ní gbogbo aláwo cannibal film náà, láìsí ní cannibal country, wọ́n sì ń gé èèyàn kúlùkùlù, àwọn ni wọ́n lọ sí síbì kan. Kò dùn gbọ́ létí, kò dùn gbọ́ létí. Àṣà wa, ẹ jẹ́ á gbé lárugẹ pẹ̀lú pé ká sọ Yorùbá tó dáa lẹ́nu. Èmi tí mò ń sọ̀rọ̀ ìyìn gbọ́ Yorùbá. Ẹ̀yin tí ẹ pera ẹni oníṣẹ̀ṣe náà ò gbọ́ Yorùbá. Oníṣẹ̀ṣe míì náà, ẹ bá rí bó ṣe ń múra, ẹ wò pé ṣó oníṣẹ̀ṣe rèé. So kí wá là ń ṣe níṣẹ̀ṣe? Àbí gbogbo yín ń wá ń tẹ́ fẹ́ jẹ?
Ó bú òrìṣà wo tẹ́ fi ṣẹ́ irúnmọlẹ̀ rán o. Gbogbo irúnmọlẹ̀ ní Rashidi ti bó oníṣèbí bọ̀dá òun nìyí. Ó ní bọ̀dá òun nìyí o. Rashidi fi ara ìwé yín, ó ní bọ̀dá òun nìyí. Rashidi ó kúrò lábẹ́ àṣẹ Ọlọ́run Olódùmarè, ó lọ tò sábẹ́ àálà kan o láti Lárúbáwá o. Ó ní àálà ní aṣáájú òun, ó kọ àṣẹ.
So ẹ jẹ́ ká jọ nítorí tọlọ́run, ẹ má jẹ́ àríra wa bí ọ̀tá. Èmi ò tàbùkù bá ẹ̀sìn kan o. Mò ń sọ ohun tí mo rí, mo dẹ̀ ń ṣàlàyé ohun tí mo rí ni. So má wò ó pé Kàbísọ́ra Media, oníṣẹ̀ṣe ló ń bá jà, Kìrìsìtẹ́nì ló ń bá jà, kinní kan ló ń bá èyí bẹ́ẹ̀ ní bọ́dì jà. Èmi ń sọ ohun tí mo rí, tí mo sì mọ̀ ń pa ẹ̀, pé ohun tí mo mọ̀ rí tó sì dá mi lójú, mo sì ń sọ ń pa ẹ̀. So bí ọ̀rọ̀ Kàbísọ́ra ti rí nù, kọ́lọ́n kójọ kó má ṣaláì ṣe àánú ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo àwa Kìrìsìtẹ́nì, Ọlọ́run ní jó bàjẹ́. Gbogbo oníṣẹ̀ṣe, Ọlọ́run ní jó bàjẹ́. Àwa tá a jẹ́ mùsùlùmí náà, kò ní bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa o. Nàìjíríà ó dọwọ́ wa. Tá a báyìí tí ìríra wa bí ẹyọ kan, Nàìjíríà ò lè gòkè, because eléyìí á máa fà lọ́tún, eléyìí á máa fà lọ́sì, bí ó ti máa rí nù. So èmi ò bú oníṣẹ̀ṣe kankan, àmọ́ tí n bá rí i pé èyí tí wọ́n ń tàbùkù bá Ìsìláàmù yìí, tí mo dẹ̀ jẹ́ ọmọ mùsùlùmí, yàtọ̀ sí mọ̀nàfìkì o, màá jẹ́ káwọn èèyàn mọ̀ pé eléyìí bó ti yẹ kó rí kọ́ rèé, bó ti yẹ kó rí rèé, gẹ́gẹ́ bí bàbá wa Olú Ìwó bí wọ́n ṣe ṣàlàyé. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa, Ọlọ́run sì ní jó dàrú. Ìlú Nàìjíríà ò ní bàjẹ́, ìlú Nàìjíríà ò ní bàjẹ́, ìgbésí ayé gbogbo wa náà ò ní dàrú. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, àbá yín jà o. Gbogbo Kìrìsìtẹ́nì, kò sẹ́ni bá yín jà o. Àwa mùsùlùmí, ẹ má jà bára wa jà. Ká bá fẹ́ kí ìlú kó lọ síwájú, ẹ jẹ́ á kọ́kọ́ ṣe ọ̀kan náà. Tá a bá ẹ̀ tí ì sí lẹ́yọ̀ kan, àti gòkè ìlú wa yóò mẹ́hẹ. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Sálámù aleikum.